Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pẹ́jọ́ ni mo kí ni èmi àti ẹjọ́ mú pọ̀. Ṣé wo ò treat case èèyàn ni? Wọ́n gbé case yẹn wá síwájú, o treat ẹ̀ náà. Báwo ló ṣe máa wá sọ pé anybody tó bá ti dárúkọ ẹ, indirect or indirect, kọ́ máa bẹ́ẹ̀ kó chat wá? Àwọn wo ló ní kọ́ máa bẹ́ẹ̀ kó wá? Èmi náà wà náà tí máa bẹ́ẹ̀ kó wá ni. Wo èyí tí wọ́n gbé jáde lórí Láyọ̀ lẹ́nìí, wo kan tí wọ́n náà sọ ó pọ̀. Báwo ló ṣe máa rò pé bóyá ah ah, what that mo pẹ́ ẹ̀ ó dárúkọ Mokúnlọ́lá sí onímọ̀ ó náà wà bẹ́ẹ̀, ó sì yé yín. So kò dárúkọ mi, kò tún bá dárúkọ mi sí abá ní èmi ò sí lọ́dọ̀ ẹ̀. Àwọn tó wà relevant ló dárúkọ yẹn, àwọn gangan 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 agbẹ́nìgbà ayọ̀ tó jẹ́ pé ó máa ń ka ìròyìn gbìgbìgbìgbì, àwọn tó ṣe ẹ̀, àwọn tí chat ẹ̀ ń dùn ló dárúkọ, àwọn tí chat wọn ò dùn kò dárúkọ wọn. Ẹ má jẹ́ àtọ́ra wa. Ìwọ tó bá ṣe chat rẹ̀ pé kò dé wọ́ kò wọ yẹn, tó bá ìwọ tó bá ti dárúkọ ẹ, chat ẹ ò dùn. Mega cannot sue ẹni. So ẹjọ́ lọ sue àwọn tó fẹ́ sue yẹn, ó ti rò pé kò tó bá dọ́dọ̀ àmọ̀rí má bèèrè lọ́wọ́ ẹ pé ìwọ ẹjọ́ tó sọ lánàá èpè àti tó ń bú wọn gbọ́n tó dárúkọ yẹn, ìwọ tó fi lè mú ẹ lánú dárúkọ àwọn èèyàn, òun ló dípa fáwọn náà láti dárúkọ ẹ náà. Kí ló máa ń ṣe àwọn èèyàn tó yẹ pé ẹ máa rò pé bóyá ó dárúkọ èèyàn lórí platform ẹ, òun ló máa sue gbogbo everybody? Ẹni tó bá ti dárúkọ ẹ, ìwọ náà má dárúkọ anybody. Nàìjíríà fún ọ lórúkọ bíi Lizzy Anjorin, wọn bá yẹn fún gbogbo èèyàn lórúkọ bíi nǹkan mi, bíi gbín mo love ẹ bíi nǹkan mi. Ìwọ náà fáwọn èèyàn lórúkọ. Ó fi ọwọ́ sẹ́yà lánàá, ó dárúkọ agbẹ́lẹ̀gbẹ̀yọ̀. Ṣòwáyà ẹ̀fẹ́ ká agbẹ́lẹ̀gbẹ̀yọ̀ má dárúkọ ẹ ni. Ọmọ ọkọ ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Òun tó fi tó bá gbé lọ sílé ẹjọ́, òun náà máa gbé jáde pé orúkọ mi ló dá, èmi náà dẹ̀ dárúkọ ẹ. Orúkọ òjò orúkọ lọ náà. Mention my name, I mention your name. Ẹ má máa jẹ́ ká máa rò pé ẹ ò fẹ́ gbé gbogbo èèyàn lọ ilé ẹjọ́. Ah ah, online bẹ̀rẹ̀ ẹ ò fẹ́ gbé gbogbo èèyàn lọ ilé ẹjọ́. Èmi tí mo ti dáwọ́ fún un kíní ẹ rí, tó bá gbé mi lọ ilé ẹjọ́, màá béèrè lọ́wọ́ wọn pé ọ̀rẹ́ mi, orúkọ ọ̀rẹ́ mi rè, ọmọ ìyá mi ni wo òun rè, orúkọ ẹ wà nínú foundation ẹ, receipt ẹ dẹ̀ wà lọ́wọ́ ẹ, orúkọ ẹ dẹ̀ lọ́ fi send owó sí ẹ. Ẹ̀yin ò kì í mọ̀ understand ni. Ìkọ́ tí kò yé yín nìyẹn. Ìwọ tó dáwó, táwọn èèyàn dáwó, ó sì ẹni sister mi kan, mi mọ̀ pé òun náà dáwó gbà táwọn náà send rocket tàbí kílẹ̀ máa send sí ọ́nà ẹ̀yin náà dáwó. Ó ní mo dáwó. Mo ní à ẹ̀dá onígbọ̀wọ́ Fọlá, ẹni yìí náà dáwó, sister mi yìí náà dáwó nínú Fọlá. Ó ní mo dáwó, ó ní mo dáwó. Mo ní àyí rọ́lẹ̀ nípa ló bá send ẹ̀ wá, orúkọ ẹ ló wọ̀n gbàràgbàràgbàrà ń bẹ̀. So tí àwọn èèyàn yẹn bá tó bá gbé wọn lọ kóòtù, wọ́n send ẹ̀ sọ́wọ́n èèyàn náà. Receipt mẹ́ta ló wà lọ́wọ́ mi tó jẹ́ pé orúkọ ẹ ló wà mẹ́tọ́ èèyàn dáwó fún ẹ. Tó bá gbé wọn lọ ní ẹjọ́, ó yẹ káwọn náà send ẹ̀. Tó bá délé ẹjọ́ jọ́ là ń kó kakó kọjá, ò understand ni. Torí ẹ̀ mo yẹn sọ pé ọ̀tọ̀rí ọwọ́ ọlá àwọn ọ̀rẹ́ mi tí wọ́n wà nínú team ẹ, ọ̀lẹ́ ló máa yẹ tó máa ń pè é lọ́rẹ́ mi, because ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni òun ni. Once tó ti dáwó, tọ́wọ́n ọ̀rẹ́ mi ti dáwó fún ẹ, tí kí ni wọ́n dẹ̀ wà lọ́wọ́ mi, tí ò ń ṣe pé mo rárá bù, tí mo lè send ẹ̀sẹ̀ pé yàgbà owó kan lélẹ́yìí tó ń dáwó fún ẹ. So tó bá gbé wọn, tó bá gbé èmi ọ̀rẹ́ wọn lọ ilé ẹjọ́, màá bá kẹ́ ọ̀pù pẹ̀lú ẹ̀pẹ̀ gbà mí o. Àwọn ọ̀rẹ́ mi tó já, àwọn ọ̀rẹ́ mi tó dáwó ni mo béèrè pé owó táwọn ọ̀rẹ́ mi dá o, receipt lélẹ́yìí o, wọ́n send ẹ̀ sí mi o, kò ṣàrà àbúmọ̀ kémi ní báwọn rà. Ìgbà tí sister mi kan sọ pé òun dáwó níjẹta, mo ní nírọ́ ni. Èmi tó send ẹ̀ sínú, ó send ẹ̀ sínú WhatsApp mi, ó fẹ́ delete èmi tí mo sáré forward ẹ̀ kó tó lọ delete ẹ̀. Gbà tó wò tán bá ó delete ẹ̀, mo lé mi, mo ní sísìn kan tí mo ti kó. Àmọ́ orí mo ní èmi mọ̀ kẹ́ máa delete ẹ̀, ẹ fẹ́ kí ni kẹ́ sáré delete ẹ̀. Mi ní ẹ̀ mọ̀, mo ní mi ìbú yín pé ṣe dáwó síbẹ̀ náà, mi ò bú yín pé tí mo pé ẹ ti dáwó nìyẹn, mi ò bú yín. Báwo ṣé mo ní ẹ má dáwó ni? Mi ò bú yín bọ̀, mo kàn fẹ́ mọ̀ bóyá irọ́ lè pa fún mi àbó òótọ́. So tó bá wá ní o fẹ́ gbé mi ọ̀rẹ́ ẹ lọ síbẹ̀, má bèèrè lọ́wọ́ pé àwọn ọ̀rẹ́ mi tó dáwó ni mo ṣe sọ fún mi pé owó tí wọ́n dá, ibo ni ilé ẹ, ilé tó kọ́ àti mọ́tò tó ní o fẹ́ rà tí gbogbo ẹ̀dà. Ó dẹ̀ dáhùn, ah ah, she mess up. Ó dáhùn, ó dẹ̀ dá wọn lóhùn. Ó ní àwọn èèyàn freeze account ẹ, wọn fẹ́ kó kọ́lé yẹn tán ni wọ́n bí tó fẹ́ tó tún yí sí lànà. So ó ti get ẹ̀, máa halẹ̀ mọ́ wọn anybody pé ó fẹ́ kó o gbọ́ anybody. Ìwọ òun sọ̀rọ̀ ni. Ṣé Nàìjíríà, àwọn mélòó ló mọ̀ Nàìjíríà tó ní pé gbogbo èèyàn tó sọ̀rọ̀, ẹni bá ti dárúkọ ẹ kọ́ wa kọ́ indirect pé bọ́ ṣe ẹ̀yin ọmọ tẹwàá bí 220 èdè náà fún yín, ẹ máa kó. Tẹ́ bá kó lọ́dọ̀ ẹ̀, á ní kí o ṣe mi lòún wá, ó mọ̀ ọ́n tó ń wá, because mi ò mọ nǹkan tí mo fẹ́ tán tó di pé ẹ bá mi ṣe chat, ẹ kọ́kọ́ bẹ́ẹ̀ sí kó kinní lọ fún wọn lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Bàbá wọn, family oní family kú. Ìwọ ni ẹni tí, ìwọ ni last person tí family yẹn wà lọ́wọ́ ẹ last. Ò fẹ́ kán béèrè lọ́wọ́ ẹ ni wá. Ìwọ ni last person tí family yẹn tó wà lọ́wọ́ ẹ last. Sórí gbogbo wọn tó ṣe chat fún yẹn mọ̀ tọ́, tó bá di lọ́la wọn máa fi bú ẹ. Gbà kan tí mo sọ fún ẹ, gbogbo wọn tó ń support ẹ lénìí, tó ń support ẹ pé ẹ they are just, they are useless, ẹ̀yẹ kíní kan, irọ́ náà ń pa wọ́n bẹ, wọ́n bẹ ń kojọ ni. Tíjà bá ṣe wà tí wọn ọkàn yìí náà máa fi bú ẹ. Ẹ ikán yìí náà máa fi bú ẹ. Ṣó mọ̀ ni? Because ó ò fẹ́ wẹ́rẹ́, ó fẹ́ wẹ̀ kó wẹ̀ kọ̀ọ̀kan mọ́. Ìkan tó ń béèrè lọ́wọ́ ẹ ni pé last time tó fi wọ́n sílẹ̀, ṣé woman yẹn sick àbí kò sick? Mẹ́ẹ̀kọ́ ní mi ò wọ́n forí mi wọ́n tiẹ̀. Ẹ̀mí wà náà tó máa ní ẹ ẹbí ẹ̀nà sọ fún yẹn kan pé, "I come to Lagos if they born you well." Àbọ̀ èmi ọmọ Èkó, mo níbi tó wà ẹ, gbogbo mi tó wà kò èmi kọ́ mo ò kémi má jẹ́ sọ, má jẹ́ ṣàṣírí kọjá de. Gbogbo mi tó wà ẹ nìkáwọ́ mi. Wọ́n sọ fún ẹ pé ẹsẹ̀ lèmi fi rìn dé Èkó ni. Mi ò dẹ̀ bú ẹ, ó ti di àná mi, ó ti di ìyàwó, ó ti wájú oyè lọ́dọ̀ wa nìyẹn, àti jọ di kankan náà nìyẹn. Ó ti di àná mi, àbí kí la máa sọ? Mo ti di yọkọ ẹ, mo ti di yọkọ ẹ nìyẹn. O wà lè máa lẹ̀ mọ́ wọn tó wọn lẹ̀ mọ́ pé ẹ tágbé wọn bá tọrọ nípa ẹ kán bẹ́ẹ̀ lọ kó wá. Ìwọ tó fẹ́ sùn gbogbo wọn, ẹjọ́ mélòó la ṣe? Ẹjọ́ mélòó ló fẹ́ sùn? Ẹ má ó tọ́ ni, ẹ má bí mi nínú pé ó máa sùn èèyàn kan o. Má dòde ọ̀dọ̀ tèmi o. Àwọn wo ló ń sùn ọ̀dọ́dọ̀ tèmi o? Àwọn olè ní o, torí gbà tí wọ́n tó ń rẹ́ẹ̀nì, gbogbo gbà tó ń rẹ́ẹ̀nì, tó ń rẹ́ẹ̀nì gbà yẹn, òun rẹ́ẹ̀nì jẹ́ káwa náà rẹ́ẹ̀nì. Ìwọ kàn rẹ́ẹ̀nì tiẹ̀ sọ́nà kà ní òun rẹ́ẹ̀nì tiẹ̀ sọ́nà ọ̀nà gidi. Wọ́n ní ìmú mi, ọ̀rẹ́ mi ní ìmú mi. Kọ́ tó ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Mo mọ̀ kí wọ́n ní bàbá àbèjì máa pè. Tó bá tẹ bàbá àbèjì nínú dáadáa nínú police station yẹn, á lóun pè ẹ̀wọ̀ lórí kó máa ti sọ fáwọn èèyàn. Tó bá tẹ nínú dáadáa níbẹ̀ yẹn, tó bá tẹ nínú, bẹ́ẹ̀ ni, tó bá tẹ nínú, á lóun pè, ó máa sọ. Now wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló pa àyàwó ẹ̀? Kò rọ́rọ̀ sọ ẹ, ó sì kìíní, ó ní TPC, ó ní diabetic, àbí kí ló ní, ó ní cancer, ó dẹ̀ tún ní kinní kan failure, wọ́n ní ó ní heart failure. Wọ́n dẹ̀ ní kó lọ wo oògùn wá. Owó oògùn yẹn lòún wá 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 wá. Òun ti pọ̀ àwọn èèyàn, òun ti náwó náwó lọ́wọ́ ọjọ́ yẹn. Ẹ máa bí àkọ́jẹ́ èmi kọ́ ẹni tó ṣe ń tó ní ẹni tó kọ́kọ́ bá sọ̀rọ̀ first, tẹ́ni ẹ fi sọ̀rọ̀ yẹn fún mi pé ẹ ọjọ́ yẹn ó kọ tiẹ̀ sú òun ni, òun kò mọ̀ pé tiẹ̀ ti dákẹ́. Òun kọ́ ní kóun lọ wó oògùn wá ní. Ìgbà tóun débẹ̀, ìgbà tóun débẹ̀, òun wá wò pé oògùn lòun wá lọlé. Mo ní oògùn ló wá kẹ̀, ṣèbó ní pé ilé ló ti gbé jáde. Ẹ ìgbà yẹn wá ó gbé padà lọlé, ń gbé padà lọlé. Ìgbà tó gbé padà lọlé, ààrẹ ò tí ì yá, ó gbé padà lọlé. Ẹjọ́ mélòó láti wá fẹ́ gbọ́ báyìí? Ààrẹ ò yá, ó gbé padà lọlé, wọ́n fẹ́ gbé padà sí hospital. Wà tó wá dènà lọ hospital yẹn, ó wá dákẹ́. Wọ́n wá gbé padà lọlé bọ̀ ẹ ló sì kì fún 3 weeks. Wọ́n ní yẹn báwo ló ṣe gbé padà lọlé? Nǹkan tí ẹ bá lọ, ìwọ tó bá fẹ́ mọ ọ̀rọ̀ yẹn, lọ sí station, statement tó kọ́ wà bẹ́ẹ̀. Statement máa yìí kò tally, I'm telling you. Ìyá sàtijẹ́ta ní o. Mi ò èní, mi ò mọ mi kọ ẹni tó ọmọ ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo lọ́wọ́n ọ̀rẹ́ mi agbọ̀rọ̀dù kan, òun ló lọ bẹ̀, ló lọ ka statement wá fún mi. Àṣà àtijẹ́ta, nǹkan tí bàbá yẹn kọ sílẹ̀ kò rhyme mọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Sọ wọn wá ní bóyá ó wà ní kíní ni, wọ́n wá ní bóyá ṣe mọ̀ kó máa mú nǹkan pé bóyá nítorí ìyàwó ẹ̀ nǹkan kan. Even àṣà àtijẹ́ta yẹn gan náà gan sick náà. Ìwà mọ̀ bí ọ̀nà ti tọ́jú àbí nǹkan kan àbí kó ń gbọ̀n náà. So ẹ mọ ọyàn ẹni ó dà pé ẹ mọ̀ pé ẹni tó bá ti ń wà, ó wà addicted, àbí kí lẹ máa ń pè ṣáà addicted náà, àbí addicted sí àwọn nǹkan tó máa mú yẹn, tí ò bá ti mú, ó máa máa gbọ̀n. So dáa pé ó ń gbọ̀n. Àṣà àtijẹ́ta tí agbọ̀rọ̀dọ̀ ọ̀rẹ́ mi Má bínú màámi, ẹ̀ ṣàgbọ̀rọ̀dọ̀, ẹ má bínú, ẹ má bínú àgbọ̀rọ̀dọ̀. Àwọn náà lọ police station náà lọ bá mi rí nǹkan tó mo ní ẹ̀wọ̀ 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 mi ní mi case wọn yẹn, èmi ò ń treat case bí jàre. Èmi mi mọ̀rọ̀ sọ máa ọ̀rọ̀ máa ọ̀rọ̀ bí nǹkan báyìí, ọ̀rọ̀ tó bá jẹ́ family orí family, mo máa ń wà, mo máa ń ṣọ́ra ṣá. Èmi náà ní tèmi lára, ọ̀dọ̀ mi wà lára mi, so mi máa ń ṣọ́ra. So ọ̀rọ̀ bàbá, so ẹ mọ̀ ń gbọ̀n àṣà àtijẹ́ta yẹn, nǹkan kan bẹ́ẹ̀. Anyone that ọ̀tún record should recorder àmọ́ àánú ọ̀rẹ́ rẹ kò ṣe mí rárá. Ọ̀rọ̀ yìí kú, ọ̀rọ̀ yìí yíwọ́ rárá. Ọ̀rọ̀ ló mú kólé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni òun ló mú kólekóle. Òótọ́ ni, mo gbà nǹkan tẹ́ sọ, mo gbà nǹkan tẹ́ sọ. Òun ló mú kólekóle. Ọ̀rọ̀ yóò ní kò tẹ̀ ní tó yẹn. Ká nígbà tí ẹ̀gbọ́n bàbá àbèjì sọ̀rọ̀ bá bàbá àbèjì lálẹ́ ọjọ́ yẹn, lálẹ́ ọjọ́ yẹn, máa gbọ́ o kan tó ṣẹlẹ̀ lélẹ́yìí o. Ẹ̀wọ̀n family wọn wà bí bàbá àbèjì wa, wọ́n ti lọlé. Ó ṣáà wà lára nìyẹn. Ìgbà tó dijọ́ kejì wọ́n wá, ó wá ní kí ló pa àbúrò òun. Ká ní wọ́n bá sọ nítùbínú bí nǹkan kò bẹ́ẹ̀ yẹn tí wọ́n sọ, tí ọ̀rọ̀ tí wọ́n sọ tí ó jẹ́ pé kò ń ṣe pé à ẹ ó sì kìtà lẹ pè tán bẹ̀rẹ̀ sí í ṣe bí pé wọ́n ń bẹ̀bẹ̀, à ó sì kí lóòótọ́. Nǹkan tí ọkọ ìyàwó bá ṣe, òun ló dífá fún nǹkan tí ẹ̀gbọ́n ìyá àbèjì ṣe. Kò ń ṣe ẹran ló kú. Mo lọ òkè, mo ló ti fẹ́ lọ, wọ́n wà níbi tó wà. Kò ń ṣe ẹran ló kú. Ká ní lálẹ́ ọjọ́ yẹn, mo sì ń tẹnu mọ́ pé mistake tí bàbá àbèjì ṣe nìyẹn. Nígbà tí ẹ̀gbọ́n ìyá àbèjì débẹ̀, ó dáhùn onígbà tó sì kìbò lẹ́wà nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó máa kọ́kọ́ mú kíní yẹn kó lọ́kàn. Ẹ kọ́kọ́ sọ̀rọ̀ ayé dẹyọ kan. Agbẹ́rẹ́gbẹ́ ọ̀rẹ́ mi, ṣọ́ ti mú lẹ́tà wá? Pàdí mi ìmùlẹ̀ mi, ṣọ́ ti mú lẹ́tà wá? Kọ́ ní pé ẹsẹ̀kẹsẹ̀ nígbà tí ẹ̀gbọ́n ìyá àbèjì débẹ̀ tó jókòó, báwo ni, kí ló pa àbúrò mi, kí ló ṣẹlẹ̀? Wọn ní àwọn àbèjì ẹ ṣe bímọ pé nígbà tó sì kì í ṣe gbé ní, ṣé kankan nu yín gbé ní, ṣó gbé ní, ó dẹ̀ ti kú nìyẹn, àdìgbè sí mọ́ṣúárì. Kò sí ẹni náà tó ṣe sọ̀rọ̀ yẹn lálẹ́ ọjọ́ yẹn. Àwọn èèyàn sọ pé torí pé bàbá àbèjì máa ń mu nǹkan ló ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò ṣe ṣé ọgbẹ́ni tó mu nǹkan náà ní òní làákàyè ni. Ká ní bó ṣe sọ̀rọ̀ sábúrò wọn lọ́jọ́ àbúrò ìyá àbèjì, bàbá ìyá àbèjì ìjọ yẹn ni, kò ní débẹ̀. Ìyẹn dẹ̀ dílé, ó ní mi ní ìjọba, ó dẹ̀ lọ mọ́ ọlọ́pàá wá. Kò ní dá fún lẹ́tà àti ẹni tó kọ lẹ́tà. Yéè, ọ̀rẹ́ mi ti yarí tán báyìí, pàdí mi ti yarí tán. Ká ní ló ṣe lọ́jọ́ yẹn ni. Bàbá àbèjì ni kó pe àwọn ẹbí Folúṣọ́, kó sọ fún wọn ipò tí ìyàwó bẹ́ẹ̀ ni. Wọ́n ló sọ pé òun ò fẹ́ dà wọ́n láàmú. Àwọn tíjọ́ ń àwọn ṣé ìyá àbèjì ti ṣe ó ti àwọn tíjọ́ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun fẹ́ dà wọ́n láàmú, ṣé kíní kan kíní kan. Mo wá sọ fún ẹni yẹn, mo ní normal normal, èmi ò ní sọ pé jò lọ́wọ́ nínú àbí ẹnìkan pa ẹnìkan. Ìyá ọmọ ọkọ, ah, Ọlọ́run mi ní sọ pé jò lọ́wọ́ náà àbọ̀ pa ẹnìkan àbí nǹkan kan bọ́ tá bá ní ká wo fúlẹ̀fúlẹ̀ mọ̀ pé ìjọba ò ní bá wa wò bóyá ó pa wọn kàn máa wo kú tó pa ní lẹ́yìn yẹn. Ẹ̀mí tí lẹ́yìn yẹn sọ ma ní kọ́ lọ sí ni, because bàbá àbèjì bàbá rí pé kò ṣe pé bàbá àbèjì ló nà, kò ná ní góńgbó pa. Ìyà tọkọ̀ tán máa fi jẹ́ ni pé tó bá jẹ́ pé lóòótọ́ irọ́ ẹ̀wọ̀n kó ti kọ statement mẹ́ta, ọ̀rọ̀ bàbá àbèjì kan ti pé mẹ́rin pàápàá. Ìgbà tọ́wọ̀n gbèrò tó sì tọ́wọ̀n di Nàìjíríà síta, òun padà wálé. Ìgbà tọ́wọ̀n padà wálé, tóun wá rí bó ṣe ń ṣe lọ́jọ́ yẹn, òun wá ní ẹ̀gbọ́n tó ṣàmì sí, òun wá ní pé wàhálà mọ̀ yẹn pọ̀, ẹ̀rí gan pa mí. Òun wá ní pé kó padà, pé bí àwọn fẹ́ lọ bá a, pé kó àwọn gbé padà lọ sọ́dọ̀ family ẹ̀, kó lè mọ condition ẹ̀. Bọ́ ṣe lọ lójú ọ̀nà ló dákẹ́. Àwọn dẹ̀ wá nearer hospital, general hospital ń bẹ, wọ́n dẹ̀ ní wọ́n dẹ̀ confirm pé ó ti kú. Àwọn dẹ̀ gbọ́n gbẹ̀gbẹ̀ síbẹ̀. Nǹkan tó bàbá àbèjì sọ nìyẹn. Olúgbénga ọ̀rẹ́ mi, good evening. Ìgbà tí ẹ̀gbọ́n bàbá àbèjì máa jáde, ó ní 3 weeks tó ti wà ní general hospital. General hospital ni ó kú sí. Ṣe ni pé ọ̀rọ̀ yẹn ti di nǹkan mi báyìí. Ìgbà tí àwọn family yàbá àbèjì dẹ̀ kejì yá àbèjì ké jáde pé gba ọgbọ́n ọmọ Nàìjíríà kíní kan, Ok, àwọn ọmọ Nàìjíríà ready láti pa pé n fẹ́ mọ ikú tó pa àbúrò mi. Àwọn ọ̀dẹ̀ ready pé ok, ikú tó pa àbúrò wọn, àwọn èèyàn fẹ́ mọ̀, wọ́n fẹ́ mọ̀. Now, account number àbúrò bàbá àbèjì ni mo, ìyá àbèjì jàre, sorry, òun ni mo paste síbẹ̀ yẹn. 510,000 go a long way. Ẹ bá wọn fi síbẹ̀ fún wọn, kẹjọ kan ṣe nǹkan tó yẹ kán ṣe. Ṣó ti yé yín? Because àwa náà la sọ pé a fẹ́ ìdájọ́ òdodo. Tí wọ́n bá dẹ̀ ṣerú nǹkan báyìí, we wanted to take her to family without informing them if they go mi Ọlọ́run. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, bó ṣe 500, 1,000, 200, ẹ bá wọn fi síbẹ̀. Kò sí iye tẹ́ ẹ ní tẹ́ ẹ lè bá wọn fi sínú àkáǹtì yẹn láti jẹ́ kí a gba kọ́ gba ìdájọ́ òdodo pé ok, ikú tó pa lélẹ̀. Ṣé o mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Ọ̀rẹ́ rẹ̀ ń go àti ẹbí Folúṣọ́ kò sí bẹ́ẹ̀ láàrin àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni èyí ló mú kí ọ̀rẹ́ rẹ̀ náà ní àǹfààní láti bá ẹbí Folúṣọ́ sọ̀rọ̀ nípa àìsàn yìí tó. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ bá wọn fi owó yẹn síbẹ̀, ẹ bá wọn fi síbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣe mọ̀ pé nílé ayé yìí nísìnyí, nǹkan tóun sọ ni pé ó lóun fẹ́ lọ arrest ẹ̀gbọ́n ìyá àbèjì. Ibẹ̀ mo ti kọ́kọ́ wò pé òun fẹ́ sue ẹ̀gbọ́n ìyá àbèjì náà. Ibi tí mo lọ gangan nìyẹn o. Báwo ló ṣe máa sọ pé ó fẹ́ sue ẹ̀gbọ́n ìyá àbèjì? Ẹni tí àbúrò ẹ̀ kú, ó lè béèrè ikú tó pa àbúrò òun náà, àbí ẹ̀yin èèyàn ẹ̀ get ẹ̀? Ó lè béèrè ikú tó pa àbúrò òun náà. Báwo ló ṣe máa sọ pé o máa sue ẹ̀gbọ́n ìyá àbèjì pé torí pé ó wá sórí social media, ó wá sórí social media? Báwo ló ṣe máa sọ bẹ́ẹ̀? Báwo ló ṣe máa sọ bẹ́ẹ̀? Kò possible now, because ìgbà tí mo rí nǹkan tó ń sọ lánàá pé ẹ o máa sue ẹ̀gbọ́n bàbá àbèjì, ẹ̀gbọ́n ìyá àbèjì, sorry jàre, bàbá àbèjì, wo kí ló ń gbọ́ sí mi lẹ́nu fún? O máa sue ẹ̀gbọ́n ìyá àbèjì nítorí pé ó wá sórí social now. Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé pé ẹni tó kú yìí, àbúrò ẹ̀ ló kú o. Ìwọ wá jáde nísìnyí pé o máa sue wọn wípé ibo ló ti rí nǹkan tó ń sọ. Ìwọ ni ó máa dárúkọ ẹ. Ṣé oní tó bá sọ wípé àwọn èèyàn má dárúkọ ẹ, kọ́ àwọn èèyàn má dárúkọ ẹ, ó ń ṣeré ni o, because a kì í pé orí ajá ká má pé kíní kan mọ àbí kí náà pè. Kò possible. Tó bá dúró pé anybody tó bá dárúkọ ẹ kọ́ lọ́ máa bẹ́ẹ̀ kó kíní wá, gbogbo wọn lọ ilé ẹjọ́, ah, wàá kóyàn dáràn o. Ah, wàá máa sùn débi pé mi ò mọ ẹni tó fẹ́ sùsù, ẹni tó mọ̀ yẹn màá àwọn èèyàn náà máa sọ fún ẹ pé sórí ibi tí mọ́nímọ́ní wà, ibi tí wọ́n mọ̀ èdè lòmí mọ̀yàn jù bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé o fẹ́ gba ìdájọ́ àti family kìíní àti kejì, ó máa ní bó ṣe máa ṣe ṣọ̀wọ́n méjèèjì, torí ọdún ẹni wọ́n kọ̀gùn sí, ọdún ẹni ọmọ yìí kọ̀gùn sí tí gbogbo èèyàn mọ̀. Ṣùgbọ́n tó bá ń dúró pé ẹni tó bá ti sọ̀rọ̀ kó mú lẹ́tà lọ, ó ti rán èèyàn kan lọ ẹ̀wọ̀n. Ah, ẹni tó rán lọ ẹ̀wọ̀n gan, owó gan kọ́ ló rán. Ọlọ́run kọ́ sọ pé wọ́n máa gbàbẹ̀ kọjá ni. Ọlọ́run ti kọ́ pé ẹ̀gbọ́n yẹn máa gbàbẹ̀ kọjá ni. Bó ṣe ń brag lórí ṣó ẹ̀ ní àná pé ó rán wọn lọ ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n tí wọ́n rán wọn lọ ẹ̀wọ̀n yẹn, Ọlọ́run sọ pé wọ́n fẹ́ gbàbẹ̀ kọjá ni. Kò ń ṣe nípasẹ̀ a ti kọ́ pé ẹ̀gbọ́n yẹn máa gbàbẹ̀ kọjá ni, nítorí nínú àánú àwọn náà ṣe. Àwọn kan ti jẹ látara wọn, àwọn kan ti mu látara wọn, àwọn kan ti wẹ̀ látara wọn. A kì í dá sísí ká má kù síbi kan ni. Ẹni tó ń brag lánàá pé ó rán wọn ogun, ó rán lágbájá lọ ẹ̀wọ̀n, èèyàn kan sì lọ ẹ̀wọ̀n ní UK, ẹ̀ yòókù àwọn wo, àwọn wo, àwọn wo ló ti ẹ̀rọ pé ó ti ẹ̀ ń brag mọ́ gangan? Ó wà nílùú mi, ò ń brag. Ìwọ má kó má kó sọ́jà rìn, kó má kó kinní rìn. Má gbàgbé pa mi, wọ́n máa ń fẹ́ kan síyàn lórí náà. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n tó ń brag lánàá pé òrán yẹn kan lọ sẹ́wọ̀n, Ọlọ́run kọ́ pé ẹ̀gbọ́n yẹn fẹ́ gbàbẹ̀ kọjá ni, wọ́n kọ́ ló rán lọ. And then ọwọ́ kọ́ ló rán lọ, nítorí wọ́n bẹ́ẹ̀ ṣe wọ́n bẹ́ẹ̀ wọ́n gbàgbéra ni. Àtàwọn tó comment kọ́ máa lọ, ẹni bá dárúkọ mi, ẹlẹ́yìn èèyàn ó yá, kí ló ṣe ẹ́?
Àwọn wo ló ń brag mọ́ wà Nàìjíríà? Òun brag mọ́ tó rọ́pò mọ́ kó máa padà next week. Àwọn wo ló ń brag mọ́ gan-an? Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé wọ́n fẹ́ gbàbẹ̀ kọjá ni. Ẹ ìwọ ti ṣe, ìwọ tí wọ́n bá rán wọn lọ, wọn ò ní lè ṣe chat mọ́. Ìwọ tí Ọlọ́run sọ pé ẹ̀gbọ́n yẹn fẹ́ gbàbẹ̀ kọjá nígbà kan tí mo sọ fún ẹ. Ní wonderful do thank you jàre. Ọlọ́run sọ pé wọ́n fẹ́ gbàbẹ̀ kọjá ni. Àwọn wo ló sọ pé tó bá rán wọn lọ sẹ́wọ̀n, gbogbo yín tẹ́ bá kọ́ra wọn jọ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, má mú sójà dání kó fẹ́ sí ẹ láwùjẹ. Ọlọ́run láwọn nígbà ẹ̀fẹ́ kan kó kóra nu ẹ síwájú pé ẹni bá dárúkọ mi, ẹ̀yìn èèyàn, ó yẹ gbéra, ó yẹ gbéra, iṣẹ́ dé. Iṣẹ́ wo ló dé ọmọ aláṣẹ là? Òwò wo ló dé ọmọ aláṣẹ kù? Kó bá rẹ̀ dà síwájú. Ìwọ tó ò lè jókòó sórí ṣàtẹ̀yàn kan fún ẹbí kan fún odidi ọdún 4, ta ló gbé ẹ? Wọ́n gbàgbéra ni. Ẹ̀gbọ́n yẹn fọkàn tán ẹni, ó fi wájú tó ẹni, wọn ò tètè, wọ́n gbàgbéra ni pé èèyàn ní pé ẹni tó máa bẹ́sù jẹgun síjú ẹ̀ máa gùn. Wọ́n kọ́ mọ́rọ̀gùn ọwọ́ wọn gbà yẹn ni wọ́n lọ kán ni, wọ́n lọ kọ́ mọ́rọ̀gùn ọwọ́ wọn ni. Mo tẹ̀yẹ́ tí kẹ́ máa tẹ̀ kí ẹ máa brag. Tá ló ń brag fún? Wọ́n gbé kí ni wọ́n á fẹsẹ̀ láwùjẹ. Wàá mọ̀ pé ibi tó wà yóò ṣe ibi tó ń fẹ́ tó ń ṣe kinní sí. Ó ti sọ tiẹ̀, jẹ́ káwọn kan tó sọ náà, torí kó wá rí pé àwọn kan ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ó wá rí wọn bíi threat náà. Àwọn ló threat ni òótọ́ àwọn máa jáde ibì kan náà. Ọ̀gbẹ́ni wá sún o, ẹ ó ti rán èèyàn kan lọ ẹ̀wọ̀n, kò lè ṣe chat mọ́. Àwọn yòókù máa wọ́n wo ló ń lọ? Àwọn wo ló ń lọ? Àwọn wo? Ó gbàgbé gbà mí pé sórí ẹlòmíì ó fẹ́ lọ pààyàn, ibi tó dẹ̀ ti lọ pa, ó dẹ̀ kọsẹ̀, òun gangan ló kú. Ẹni tó lọ pa, ẹni tó lọ tó fẹ́ pa gan ló sín. Bí o jápa ẹ mọ̀ bó ṣe sọ lánàá pé ẹ òun ti rán èèyàn kan ní UK lọ sẹ́wọ̀n, òun máa rán wọn yọ wọn wo ló rán lọ lóun kò sọ pé àní òun ṣèwọ ló rán lẹ́sẹ̀. Ó ní pé nǹkan tí a bá kọ lóde ayé á lè gbà á. Ó ti kọ́ pé ó máa gbàbẹ̀ kọjá látara ẹni, kò ṣe pátara ẹ̀ gan sef. Ẹni tó bá ti sọ̀rọ̀ bá ti ẹlẹ́yà iṣẹ́ díẹ̀ máa lọ bá mi kọ́ oko. Àwọn wo náà gbọ́dọ̀ sọ̀rọ̀? Wọ́n kí n pàrọ̀ má gbogbo tiwa lẹ́nu o, má pòrò mọ́ wa lẹ́nu o. Tó bá fẹ́ kọ́ pòrò mọ́ wọn náà lẹ́nu, ó ń sọ sí ẹ, jẹ́ káwa náà sọ sí wa. Ṣó gbọ́? Jẹ́ ká sọ sí wa o. Ó dárúkọ mi bọ̀, jẹ́ káwọn tó sọ sọ. Ó máa mú sí ẹni náà. Ìwọ ló mọ èpè ṣẹ́, ìwọ ló mọ kinní kan ṣẹ́, kí ló ṣẹlẹ̀? Àwọn wo gan ló mọ gan? Ta lẹ́ni tó mọ? Ó gbàgbé pé iwájúwájú lèrò máa ń bèrò ní ẹ̀sìn ẹ̀yìn ló wọ́n máa tọ̀ wá bọ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àwọn orí tí ń lo ó tọ́ ni. Ṣé wọ́n tún wá wà lẹ́kọ̀ọ́, wàá tún máa fún, wàá tún máa halẹ̀ mọ́ àwọn ọmọ Èkó pé tẹ́ bá dún ṣókí tó bá ní kọ́ ọmọ Èkó má dùn bẹ̀ ló máa ń dún. Mi máa ń sọ̀kan fún ẹ, wọn kì í halẹ̀ mọ́ ọ̀kan ọmọ Èkó láyéláyé. Ọmọ Mushin lọ bèrè lọ́wọ́ wọn, ọmọ ìsàlẹ̀ Èkó lọ bèrè. Ó lè halẹ̀ mọ́ wọn kò lọ́ tó máa gbẹ́ ẹ lóhùn ní pé wá ọ̀gbẹ́ni. Wọn fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣe náà, fẹ́ mọ kú tó fẹ́ pa wọ́n lọ́jọ́ yẹn. Ṣé kù tiẹ̀ wá ni? Tó bá sọ̀rọ̀ kó máa kan gbogbo èèyàn pa, ṣé bí èrà tiẹ̀ ni? Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ gbé lọ Èkó, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ gbé lọ Èkó ló wá ń sọ fáwọn tó wà mẹ́pẹ́ kọ́ máa ọmọ yẹn tó bá ti sọ̀rọ̀ ẹ lọ bá mórúkọ ẹ̀ wá. Mí like ah máa ṣe yẹn o, má gbé yẹn wá pé kẹ́nìbọ̀dì má darúkọ anybody, má halẹ̀ mọ́ anybody náà. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ náà lágbára ṣe pọ̀ tó ni? Agbára olópọ̀ wọ́n náà ló mọ Buhari, ló mọ president, o mọ president, o mọ kínní, o nídìí ẹ̀ náà. Èmi ò mọ tí èyí tí kí wọ́n máa halẹ̀ ń tèmi, ìhàlẹ̀ lèmi òkè kì í fẹ́. Èyí ọkọ̀ náà ṣe ẹ o máa sú eléyìí, o máa sú eléyìí, o máa sú eléyìí. Owó ẹjọ́ ni wọ́n fẹ́ pa, má powó ẹjọ́ náà, powó oríire. Owó oríire náà. Ah, ẹ má ṣàkọ́ síbi pé ó fẹ́ sú èèyàn. Ẹ bá ti ń kọ́ síbi bẹ́ẹ̀ ṣe ń kọ́ yẹn, ẹ máa jẹ́ kí inú bí mi ni. Ẹ má kọ́ síbi pé ó fẹ́ sú èèyàn o. Ẹ má jẹ́ kí inú bí èmi débi tèmi láì kí ọmọ wa kí ọmọ halẹ̀ mọ́ èèyàn kan pé wọ́n fẹ́ sú èèyàn kan, wọ́n fẹ́ sú èèyàn kan. Mi mọ̀ bí tẹ́ fẹ́ sú. Ẹ má kọ́ síbi pé ó fẹ́ sú anybody o.
Yorùbá lọ́wọ́ bọ̀, wọ́n níbi tá a bá ń gbé là á ṣe. Àjẹ́ pé gbogbo ẹni tó fẹ́ jayé ọlá kó fira rẹ̀ sáwùjọ ọlọ́lá. Ẹrù ńlá lè yí ìlú tuntun àrà ọ̀tọ̀, Ọ̀jájá Residence, Àkúrẹ́. Gbogbo ẹni tó wá ń jàrọ̀kọ̀ ìgbé ayé ìrọ̀rùn láwùjọ tó fi lọ́kàn balẹ̀. Méjì òbí òsì, Ọ̀jájá Residence ní kẹ́ ẹ máa bọ̀. Àgbàyanu agbègbè tá a fowó ńlá pilẹ̀ fún ìgbádùn aláìlẹ́gbẹ́. Oríṣiríṣi àrà ọ̀tọ̀ nílé tá a kọ́ síbẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àmúyẹ tí múlẹ̀ wuni. 24 hours power supply, concrete and stamped floors, good road network, high resolution CCTV, fully fitted kitchen, good
Orí ẹ̀mí rẹ̀ ní fẹ́ sọ̀rọ̀. Ẹ ti dé o.
And clean water and many
Ẹ ti dé o. She no be anybody. I thought her fans say the
Ọ̀jájá Residence. Èyíkéyìí tẹ́ ẹ bá wá ń fẹ́ ti wà lẹ̀. Látòrí four bedroom semi detached duplex àti five bedroom semi detached duplex, three bedroom terrace duplex, Bedroom fully detached duplex, three bedroom flat, two bedroom flat, three bedroom maisonette, four bedroom maisonette, nine bedroom villa, five bedroom standalone duplex.
Mo ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́.
Ọ̀jájá Residences and Park also consists of malls, five-star hotel, garden, lawn, and theme park. And it is the largest integrated mini city in Nigeria with no other of its kind. Ọ̀jájá Residence and Park is located elegantly Bank, Alágbàká.
Mo ti gbọ́, mo ti gbọ́. Àwọn tèmi ti ń pè mí lórí ìkíní àmọ́rí.
For inquiries, please
Náà bí èmi ń bàjá, ọ̀rẹ́ mi ni àní ọ̀rẹ́ mi, èmi àti ẹ̀ àjà àmọ́rí àti àwọn èèyàn pàtàkì.
Unbeatable paradise on earth.
The first shoulder at his work at the last time I say to you say you still waiting for them to go. Ọ̀jájá Residence nìyẹn ò bá wa lọ sọ́dọ̀ Ọ̀jájá. Kò lè bá mi jà. Ṣèbó òun náà mọ̀ pọ̀nà bàbá mi láti ọ̀dọ́bẹ̀ a máa pàdé nífẹ̀ẹ́ pàápàá. Ayẹ tún máa pàdé lógùdù. Kò lè bá mi jà, ọ̀rẹ́ mi ni, kò lè bá mi jà. Èmi kàn sọ pé kó má halẹ̀ mọ́ àwọn èèyàn ni pé azin òun máa sú eléyìí, òun máa sú eléyìí. Ọmọ yẹn kò ṣe o, òun máa sú eléyìí. Mi ò láìkí ọmọ òun máa sú eléyìí. Àwọn tóun ṣẹ̀ṣán sú wọn ni. To add Amori name to you. I love how to that irú ẹ̀ on that issue of Torah. Ọlọ́run. Amori ọ̀rẹ́ mi, don't forget to add Amori name to Jesus. Aláì tó bá dì ní mo màá ṣe pass 1 to 1 million fún ẹ. Ṣé ẹ o ti gba Olúwọlé kan láti èmi? Màá gbé Olúwọlé kan tẹ̀mẹ́ni tẹ̀ ní bíbà. Àwọn èèyàn tí ì ṣe ṣáàjì fún ẹ rí. Wọ́n gbọ́ iṣẹ́ ogun wọn ṣe yẹn. Wọ́n máa ń fọwọ́ pa yín lórí ni, èmi máa bá yín fọwọ́ pààyàn lórí o. Ibi tọ́rọ̀ kò rẹ̀ jẹ́ ká wọ́n rí sọ. Mi máa bá ṣe fọwọ́ pààyàn lórí o, ọ̀rẹ́ mi mi ò dá o. Aláìtorí ẹbí àtọ́rí ẹ̀ kì í ṣe lọ́rẹ̀ẹ́.
Wọ́n pẹ́ sábò. Wọ́n ṣe ń tà fún lórí kan ni wọ́n ń tà fáwọn alára tó tà. Lọ́pọ̀ kọ́yọ̀ kún fún tọkùnrin tóbìnrin. Beauty Men Chocolate Body Set ló wà fún àwọn ọkùnrin tó mọ ìyàwó tó dá tó jọ̀lọ̀. Beauty Under Eye Face Set ló ṣí gbogbo kúrukùru abí àwọ̀ kúrò. Spot remover set àti burn remover nílé iṣẹ́ wọn ló mú gbogbo àwọ̀ tó ti jóná bọ̀ sípò. Beauty Knuckle Soap ló ṣí gbogbo dúdú ẹ̀yìn ọwọ́, kókó sí àti ìgúnwọ́ dànù. Ó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́ fún Fúnmi Beauty World and Spa o. Wàá tún ti máa gbọ́n pa Beauty Black Soap. Amáradán dúdú yẹmí ni Beauty Velvet Soap. Ọ̀tọ̀ tó ní Beauty Herbal Glow àti Beauty Pure White Glow. Ìbò ni lára bẹ́ẹ̀ ló ń gbé gbogbo àwọn ẹni jáde sẹ̀ǹdò. Beauty Diamond Glow, Beauty Afcan, Mulato Body Syrup, Beauty Mulato 3 in 1, Beauty Filipino Cream, Filipino Soap, Lotion àti oil lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń ṣiṣẹ́.
Ó ti dé ni. Ẹ́?
Iléeṣẹ́ Beauty World and Spa. Iléeṣẹ́ Fúnmi Beauty World and Spa ló kó gbogbo ẹ̀ jáde tó ń tà. Tó ń ti àwọn eléyìí tẹ́lẹ̀ fi fọ ara, body wash cream. Ẹ bá sọ nípa creams ìgbàlódé tíṣẹ́ múnádóko. Ọ̀dọ̀ Fúnmi Beauty World and Spa.
Àmọ́ it take somebody asking to kill your. Èmi kẹ́ ẹ̀, mo ti change, mo ti change.
Fúnmi Beauty World and Spa ní Instagram.
Láti ayé Snapchat ló yẹ kí ọ̀rẹ́ rẹ ti gba one to one to cut. Ọlọ́run ó ti fún ní àná, kò gbọ́dọ̀ fún ìgbà mẹ́ta.
48218664. Fúnmi Beauty World and Spa. Gara make ọdẹ. Oríṣẹ́ creams tó dúró re bá ọ láwọ̀ mú láwọ̀ mú láwọ̀.
Wàláì, mo ti take ice, ó ti tó, ó ti tó. Mo ti ṣe rí ọ̀rẹ́ mi ni. Nǹkan tí kò yí àwọn èèyàn ni pé tí ọ̀rẹ́ méjì bá wà, tí ẹ bá jọ wọlé tẹ̀ ń rẹ́rìn lójoojúmọ́, ẹ bára yín sòótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́ bá jọ sòótọ́ ọ̀rọ̀ fúnra yín, ọmọ Yorùbá ní gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tí Yíbò bá wà bẹ́ẹ̀, if you too so Can two people work together except you agree? No. Ó sọ pé o ti gbé, o ti jáwọ́ nínú family àwọn people yìí, o ti jáwọ́ nínú ẹ̀. The next thing ni pé olófẹ́ sue ẹ̀gbọ́n ìyá àbèjì, o mú ẹ̀gbọ́n bàbá àbèjì mọ́ra. No, tó bá fẹ́ ṣe àtẹ̀gbọ́n ìyá àbèjì, àtẹ̀gbọ́n bàbá àbèjì, àwọn méjèèjì ló máa mú mọ́ra. Ẹ̀gbọ́n ìyá ìbejì ò kì í ṣe wèrè tó lè pè. Tó bá mọ̀ pé ó lè pè, èèyàn ló máa pè wọ́n. We follow you willingly to call. Gbani mi ò ní, èmi ọmọ Èkó lèmi, kò lè sùn èmi sẹ̀. Ọmọ Àwórì ni mi. Ṣé ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ ọmọ Àwórì ṣọ́ ṣẹ̀ṣẹ̀ lọ ilé ẹjọ́ ni? Ẹ gbàgbé pé ilé ẹjọ́, kóòtù l'Àwórì fi ń jẹun ni. Ìwọ tó bá jọ ọmọ Èkó, bẹ́ẹ̀ lọ́wọ́ wọn níbi tó ti jọba pé kí ló fi ń jẹun, kóòtù ni. Yéyéyéyéyé tá ẹ ṣe àgbé lẹ́tà wá ẹsẹ̀kẹsẹ̀. Àwọn ọlọ́pàá ti mọ̀ pọ̀, àwọn ọlọ́pàá ìlú ọmọ onílùú ni wọ́n nà án. Yes, tó bá mú family ẹ̀gbọ́n ìyá àbèjì, bàbá ìyá àbèjì, ẹ̀gbọ́n ìyá àbèjì tó sọ, tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tó rò pé oníkan tó máa sọ, ó máa lọ rò nínú ẹjọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀gbọ́n bàbá àbèjì náà kọ́wọn yẹn wọ́n sọ pé ó máa lọ rò nínú ẹjọ́. Ẹ lọ sí, that is, ẹ ń bully gbogbo wọn ni, ẹ lọ sí fracas way nìyẹn. Bàbá tó sọ̀rọ̀ bó ṣe yé mọ́ ló ṣe sọ yẹn. Ẹ̀gbọ́n bàbá àbèjì náà, bó ṣe mọ́ ló ṣe sọ yẹn. So àwọn méjì ò lè rìn, wọn lè ẹ lè jọ ẹ lè ní right something now. Àwọn méjì ò lè ní kó expect pé bóyá àwọn méjèèjì tó ń rìn yẹn, ẹ kinní kan oníẹ̀gbọ́n bàbá àbèjì máa lọ sọ ibi tó ti gbọ́rọ̀ tó ti gbọ́rọ̀. Ìwọ ni last person tó rí mọ́ wọn lọ́wọ́. Yorùbá dẹ̀ ló ní àṣà, ló lédè, ló lọ́rọ̀. Wọ́n ní ara àjàlẹ̀ yín wà tí wọn náà dẹ̀ mọ̀ gbogbo ebú àràbù tí wọ́n ti fi tó fi búyàn. Ṣé ó rí bẹ́ẹ̀ ni? Ìgbà tó máa sọ ọ ní ẹ̀gbọ́n tó wà ní oráyàn lọ sẹ́wọ̀n, ṣe kíní kan, yóò kó máa lọ sẹ́wọ̀n. Ìyẹn ni mo ní kó wọ́kọ́ yọ kú o. Ẹ̀gbọ́n bàbá àbèjì tó, ẹ̀gbọ́n ìyá àbèjì tó sọ yẹn, àwọn èkó ń ṣèwèrè táwọn èèyàn ní lọ bá pé wá, ọ̀gbẹ́ni wá sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má fi jẹ, ẹ má fi gbé, ẹ má ẹni tó kú ti kú ti kú. Àwọn ọmọ tó fi sílẹ̀, báwo lè ṣe fẹ́ tọ́ wọn? Àwọn ọmọ mẹ́rin tó fi sílẹ̀ yìí, àwọn ọmọ tó wà nílùú, ẹ má gbàgbé pé mẹ́ta ṣì mẹ́bí mẹ́ta ṣì wà nílùú, báwo ló ṣe fẹ́ ṣe? Nǹkan tó concern everybody sí nìyẹn. Àwọn ọmọ yẹn ò concern wọn yín mọ́. The next ni pé kán dáwọ́ kóòtù, kó gbé àwọn lọ sí kóòtù. Kò ń ṣe yẹn, kò sí nǹkan tó lè sọ. Bó ṣe dùn yàn ní time tí nǹkan dùn yàn, kò sí nǹkan tẹ́niyàn ò lè sọ. Èèyàn kú ni nà, kò ṣe pọ́nú sọnù náà. Bó sọnù gan, kò sí ọ̀rọ̀ táwọn èèyàn ò lè sọ. Ó sì wá níbẹ̀, ó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ nìyẹn. Òun náà sọ pé ẹ á lọ rojọ́ ní kóòtù. Kí ló, báwo ló ṣe wá wà concern nípa àwọn ọmọ tó wà lẹ̀? Concern wo ló wà nípa ọmọ tó wà lẹ̀? Kó wá sọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ lọ. Blogger ni ẹ̀ nà. Ìgbà tó jẹ́ blogger, ṣé o mọ̀ pé oríṣiríṣi ọ̀nà máa sọ ni? Bí blogger ṣe ń parọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, àwọn èèyàn mọ̀. Wọ́n á rẹ̀ ẹ̀kọ́ máa fi 20 kún kí platform wọn lè dùn náà ni, kí platform wọn lè dùn ni, kó lè move ni. Ó ti wá rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Bó ṣe máa wá àwọn èèyàn, ẹni yẹn ń ṣe wèrè náà. Tó bá sọ lórí ibẹ̀ pé à bí mo ṣe make attempt láti má jẹ́ kí kíní kó dìjà, ẹ̀gbọ́n ìyá ìbejì ò gbà, àwọn ará máa gbáriwo pé wá, ọ̀gbẹ́ni, ó fẹ́ fòkú ẹgbẹ́ màrá rẹ̀, kí ló ṣẹlẹ̀? Máa kọ́ òyìn kó sí ẹ lórí náà. Ẹ make peace pẹ̀lú family yìí, but nínú eléyà, ẹ make peace pẹ̀lú family yẹn. Ìwọ gbé family yẹn sí ọ̀dọ̀ ọ̀dà, sì gbé family kejì sọ́wọ́. Báwo lè fẹ́ rò pé bíá peace fẹ́ wà bẹ́ẹ̀? Ẹni tó wà ní mọ́ṣúárì, ó wà bẹ́ẹ̀. Àwọn ọmọ tó fi sílẹ̀ wà nínú ilé, àwọn ọmọ tó fi sílùú wà nílùú. The next thing ni pé ẹ̀ ń wọ́wọ́ ẹjọ́, ẹ̀ ń wọ́wọ́ ẹjọ́, ẹ̀ ń wọ́wọ́ ẹjọ́. Now family yẹn fẹ́ ni pé ìkọ́ tó ń bá wọn jà lé lórí ni pé àbúrò wọn mi ní tí wèrè bá kú, wọ́n máa wàá mọ̀ pọ̀ lẹ́bi.
Àwọn fẹ́ mọ kú tó pa àbúrò wọn náà. Wọ́n dẹ̀ tún wá ní kò sówó, kí wọ́n bá má fi kíní yìí fàjà lọ́wọ́. Sọ fún wọn pé tẹ bá dúró pé kí bàbá àbèjì lọ wá owó, bàbá àbèjì ò ní owó lọ́wọ́. Bàbá àbèjì dẹ̀ lè wà ń bẹ̀ yẹn. Ẹni kí àwọn èèyàn dáwó fún yín, kí ẹ̀yin fúnra ara yín ẹ lọ ṣe autopsy, àbí kí lẹ máa pè, àti ìwádìí ikú tó pa àbúrò yín. Wọ́n dẹ̀ ready, ó sọ account síta. What else ká tó fẹ́? Account ẹ̀ ni mo pín nìyẹn. Àwọn èèyàn, ẹ̀yin náà, ìwọ gan lọ́dọ̀ ti sìẹ́ náà, ẹ̀yin ṣàìsì ẹ̀yin náà, ẹ̀yin náà lè ṣe láti jẹ́ kí wọ́n mọ kíní yìí ni. Kò ń ṣe pé ó fẹ́ fi jẹun, kò fi jẹun, ó fẹ́ fi ṣàyẹ̀wò ni. Òun náà lè tó òun yóò ti bá sọ̀rọ̀ pé àbúrò ẹ̀, akọ àbúrò ẹ̀ tó wà bẹ́ẹ̀ yẹn, kí lè fẹ́? Ọ́n ní òun ò ní nǹkan kan fi ṣe, àwọn òde bàjá, àwọn èèyàn náà fọ, òun ò lè fọ́ ọlágbá lójú. Táwọn bá ṣe, tó bá di lọ́la, àwọn Nàìjíríà ló máa use against them. Tèmi àti yín dẹ̀ mọ̀, tí èmi àti yín mọ̀, ṣebí kan tó fa àbá màbá Mohbad nìyẹn. Ìgbà tí ọmọ èèyàn kú níyẹ Yorùbá, ṣé bàbá ló máa ń sin ọmọ ni? Èèyàn ló máa lọ sí náà, èèyàn ló máa lọ sí. Kò sí bàbá yẹn ṣe nìyẹn pé mi ìṣàlè rókù ọmọ mi, èèyàn ló máa lọ sí yẹn lọ ṣe. À ó ti lọ, ó sì tán. Blame yẹn làwọn yẹn gbélé lórí dè ní. Àwọn tó ṣe ti mù mí yẹn, wọn wà blame yẹn lọ gbélé lórí dè ní. Ó ṣe máa sín, ó ṣe máa sín, ó ṣe máa sín, kò sí kù kọ́ tó sín, kò tí kù kọ́ tó sín. Blame yẹn lọ gbélé bàbá yẹn lórí dè ní. Tí àwọn Yorùbá mọ bí blame yẹn ṣe wá. Now family yẹn ti wá rò pé òkè nísìnyí, kí ẹ bá má máa fìyà jẹ láìṣẹ̀ tó wà nínú ibẹ̀, kí lẹ fẹ́? Wọ́n fẹ́ mọ ikú tó pa àbúrò àwọn. Àwọn ọlọ́pàá dẹ̀ ti dìde. Òkè, báwo ló ṣe fẹ́ ṣe? Family yìí kò ṣe pọ́n lówó. Wọ́n dẹ̀ wá dìde pé ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa, account wa lélẹ̀. Wọn ò sọ pé kí bàbá àbèjì lọ wá owó wa. Wọn ò ní kí family bàbá àbèjì lọ wá owó wa. Wọ́n ní àwọn fẹ́ fi owó yẹn lẹ̀ kí àwọn abí àwọn bá ẹ̀yin èèyàn, account wọn mo pín nìyẹn. Jọ, ẹ bá wọn fowó sí. Fún ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ gba ìdájọ́ òtítọ́, tẹ́ fẹ́ ní ìdájọ́ òtítọ́ gbogbo pé ṣé ibo ló kú sí, gbogbo yẹn lẹ máa gbọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, àwọn èèyàn, ẹ má fi jà. Tẹ́ bá fi jà, ẹ̀ lè Gẹ̀ẹ́sì ibi tẹ́ ń lọ náà. Tẹ́ bá ń jà, tẹ́ kàn ń sọ kẹ́ máa rà bí kẹ́ ẹ wá solution. Oníjàyè jẹlé ní ọjọ́ ẹ̀ ìgbà tó dẹ̀rù pé ẹni tó wà nílé náà, wọ́n lọ́pàá gan ni, ṣé lè wà 500 jáde? Ok, ṣé lè wà 200? Àwọn ẹbí náà rè, ṣé lè wà 200? Àwọn tó ń help wọn lọ́hùn, owó ẹjọ́ náà wọ́n wá, owó kóòtù náà dá. Bọ́n ṣe fẹ́ kọ́ fi fẹ́ lọ kóòtù ni. She don't have to stay there. Abẹ́ gbàgbé pé this person, èèyàn kú ni wọ́n sọ, wọ́n sọ pé kíní she don't need to stay there more than 40. No, àwọn ọlọ́pàá gan eléyìí ò lè òkè. Ẹ̀yin náà kó lè mọ̀ pé àwọn family àwọn ò bá jà, àwọn ò bá jà, ṣùgbọ́n ó ti bímọ fọwọ́n ibi òkúta dẹ̀ wọ́ ọ́ ní kan tó wọ́n ti wọ òkúta ti wọ́, àbí kí lè má sọ. Ọwọ́ á pè pé òkè, ẹ̀yin public, ẹjọ́, ẹ bá wa fi kíní ilẹ̀ kí ọ̀rọ̀ lè yanjú. Statement mẹ́ta ni wọ́n kọ sílẹ̀. Ẹ má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí ọ̀rọ̀ àbèjì sọ. Wọn ìgbà kan alákọ̀ọ́kọ́, wọn ló wà pé torí ìyàwó ẹ ó lè sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọn ló dá wà ọ̀dà ìmúmukúmu, ṣó ti yé yín? Ẹlẹ́ẹ̀kẹta, nọ́mbà lọ́lọ́ gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́. Now àwọn náà wá wò pé ẹni yìí sì kò lè ṣe nǹkan kan. Àwọn family yẹn wà ní òkè, àwọn ti dìde fúnra ara wọn. Ẹ̀yin èèyàn, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ bá wọn fowó sínú account yìí. Iye báyìí ló ń ṣe báyìí, iye báyìí ló ń ṣe báyìí. Ẹ̀yin náà mọ nǹkan tó ń ṣe Nàìjíríà pé kò ṣòwò kékeré, nǹkan tó fẹ́ ṣe òṣòwò kékeré. Àwọn ọmọ àwọn ọgbẹ́gbẹ́ pé ìyá méjì sì ní ọmọ lọ́wọ́, ó sì ní ọmọ nílùú o. Àwọn ọmọ yẹn náà sì máa pè ìyàwó ìyá wọn o. Àwọn ọmọ sílẹ̀ tó wà níbí, ẹ̀yin sọ pé yẹn wọ́n fìyà jẹ wọn ọmọ wọ́n ṣe kínní, ọmọ àbúrò wọn, ọmọ ó sì máa jọ sopọ̀. Àwọn tó wà síbi tẹ́lẹ̀ wà nílùú, àwọn tó wà lọ́wọ́ yín ti wà lọ́wọ́ yín, méjì tí wọ́n ti wà lọ́wọ́ yín. Ikọ́ tí wọ́n ń béèrè lọ́wọ́ yín sí nìyẹn. Mo wá rò pé kíní kò yẹ kó fàjà.
Ìtẹ̀fẹ́ sọ pé ẹ Ṣẹ́gun máa lọ, ó máa lọ sọ̀rọ̀ tó ti sọ. Àsìkò tẹ́ ẹ̀ tẹ́ máa wá, tẹ́ ń fẹ́ wá fault kọ́ lélẹ̀. Àsìkò tẹ́ fẹ́ wá fault kọ́ lélẹ̀. Èmi ò bá wọn ṣe kẹjà kẹ má ní nǹkan. Àsìkò tẹ́ fẹ́ wá fault kọ́ lélẹ̀. Tẹ́ bá ń wá fault, bàbá àbèjì máa wà ń bẹ̀ yẹn. Tẹ́ bá ń wá fault, kò sírò agbára tẹ́ lè lò, ẹ lè gbé jáde. Ọ̀rọ̀ tí dọ̀rọ̀ ìjọba náà, ìjọba ò lè ṣe fún yín. Wọ́n lè wá iye báyìí wá, wọ́n máa ṣe iye báyìí, iye báyìí náà àbí sọ iye báyìí. Owó tó ń gbé yẹn ti pọ̀ jù. Family yẹn dẹ̀ bẹ̀bẹ̀ síta. Iṣẹ́ òkè yìí náà wá kún wọn lọ́wọ́ pé òkè tó bá yẹ pé yìí wá òdodo lóòótọ́, ẹ kú yẹ kẹ́ kún wọn lọ́wọ́ ni. Tẹ́ bá kún wọn lọ́wọ́ lẹ́yìn, bàbá ìbejì máa jáde. Ìkọ́ tẹ̀yìn wá ní kí bàbá ìbejì mọ̀ sí kọ́ máa ń fọwọ́ dágbà lójú. Irú owó yẹn wọn lè claim ẹ̀. Ìgbà tí ìyá ìbejì wà láyé náà ni kó wá claim ẹ̀, kò claim owó yẹn. Ọ̀rẹ́ Mutiru, wọn claim ẹ̀ gbà yẹn. Ignorance wọn ò jẹ́ kó claim ẹ̀. Owó ọlọ́wọ́ ọ̀jọ́ claim owó yẹn. Ìyá ìbejì tó lè claim owó yẹn ló ti kú yẹn. Tọ́wọ́ dẹ̀ bá tiẹ̀ claim owó yẹn later later ni, ọmọ ọmọ ẹ̀ ló máa claim ẹ̀ later. Àwọn ọmọ wọn ló máa fi gbà later. Àwọn ọmọ wọn ló máa fi gbà yẹn later. Kò ń ṣe owó eléyìí tọ́wọ́ máa claim yẹn, àwọn ọmọ wọn ló máa fún. Owó eléyìí ó ti dìjà. Owó pé kí ló pa àbúrò mi, ó ti di public. Àwọn ọlọ́pàá gan ò lè fi bàbá àbèjì sílẹ̀. So nísìnyìí, kí gbogbo eléyà, kí bàbá àbèjì náà lè kúrò nínú ibẹ̀ náà ṣe ní kẹjọ iṣẹ́ kẹ́yìn náà wá gbé irú tèmi náà ṣe yìí, kẹ́yìn náà ṣe lórí péjì yìí bẹ̀ yẹn, kélé ìṣe, kélé ìṣe ẹ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ á pokútu. Tó bá ti sọ pé òkè nǹkan báyìí ló pa nǹkan tó wù, anybody ní right. Account mo pín nìyẹn, account ẹ̀gbọ́n ìyá àbèjì nìyẹn, wọ́n ti Ṣẹ́gun, ẹ̀gbọ́n ìyá àbèjì. Account wọn mo pín ní síbẹ̀ yẹn. Anybody ò ní right mọ́. Tó bá ti ní nǹkan báyìí, nǹkan báyìí ló pa, anybody ò ní right. Ìjọ wọn tíjọba bá sọ ni wọn ò bí lórí spiritual, but ọ̀rọ̀ tí bàbá àbèjì sì sọ náà wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá dúró lé lórí padà bọ̀kọ́sẹ̀ kọ́kọ́ mọ̀ pé kí ló ṣùgbọ́n wá dẹ̀ pé wọ́n fún ní nǹkan kan ni. Solution family, yes. So account wọn mo pín nìyẹn, kò síye tẹ́ fún wọn láti ṣe autopsy lẹ́ ń pè gbọ́dọ̀ wà ní mi ò mọ̀ pé autopsy jẹ́jẹ́ ń pè dáadáa, autopsy, ẹ jẹ́ ń gbé kó nǹkan mẹ́jọ. Autopsy òun ni wọ́n need láti ṣe autopsy fún mà yẹn, because tí wọ́n bá ṣe nǹkan tó yẹ kẹ́yìn náà ṣe lórí péjì yìí nìyẹn. Tí gbogbo yín bá ti ṣe pọ̀, bàbá àbèjì á jáde, bàbá àbèjì kò jáde, wọ́n fọwọ́ lágbá lójú ọwọ́ láwo. Ìjọba ti wọ bẹ̀. Ṣé ìlú tí etí yín di ni? Government cannot do that o. Tó bá ní kí gọ́ọ̀mẹ̀ntì ṣe, bàbá àbèjì máa wà ń bẹ̀ fún 6 months. Bàbá àbèjì máa wà ń bẹ̀ fún 6 months ní that is Nàìjíríà. Nàìjíríà máa ṣe ìyíyà tí bàbá Mohbad wọ́n ṣe ní kí wọ́n wọ́wọ́ wá. Àwọn eléyìí ò gọ́ọ̀mẹ̀ntì, àwọn eléyìí ò lè ṣe o. Ẹ̀yà wọ́n á fún ẹ̀yẹ kẹ́ mọ̀ nǹkan tí Nàìjà nígbà pé ẹ̀ mọ̀ pé poor family, wọ́n understand wọn aláyé láyéláyé èyí bó ṣe tọ́ba èmi tọ́ba ìjọba lè pè báyìí, ìjọba, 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 wọ́n máa ṣe o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé nǹkan general hospital kì í yá. Wọ́n lè lo, ẹ mọ̀ pé wọ́n máa gbé lọ ìlú kan, wọ́n máa gbé. So how much is it? I don't, ṣé kí n béèrè kí n mi dẹ̀ ní nọ́mbà. Mò ń bọ̀, ẹ jẹ́ n try láti ẹ̀mí bọ̀, ẹ jẹ́ n try láti, èmi ò ní ń bọ̀ o, mi ń bọ̀.
Mo bọ̀, ẹ jẹ́ n try láti login sínú, ẹ jẹ́ n try láti pè, ẹ jẹ́ n try láti login sínú àkáǹtì mi kí n ní kán send mi ní nọ́mbà wọn. Ń bọ̀. You need to give them the amount you asking people donate. Ẹ mú bọ̀, ẹ dúró. Mi ò ní kọ́ èmi ẹ ọlọ́wọ́ síbí ló send ẹ̀ wá, ṣùgbọ́n mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ayayayayaya, mò ń bọ̀. Ṣe gbọ́ password kẹ̀ ìyá kí ni nídìí password? Má fi password sí. Ah, ẹ̀hẹ́n.